Okay, wọ́n dúró dáhùn tó. Takalmi na ya cire fa. Wallahi na shigo muku. Eh, shi ne ya bani abun. Eh.
Àkí Alhaji wa Muslimuddin MC Olúọmọ. Alhaji wa Muslimuddin Akínsànyà Olúọmọ káfàtà. Àkí Alhaji wa Muslimuddin Akínsànyà Olúọmọ. Ó jẹ́ tẹ́sí nìkan ní àwọn àfáà bàbá dé. Bàbá ọba àti kìí ìyá. Àkí Alhaji wa Muslimuddin MC Olúọmọ. Bàbá ọba àti kìí ìyá. Àlá àlá. Tálọ́bà tí kìí ìyá. Àlá àlá. Àkí wọlé Alhaji wa Muslimuddin MC Olúọmọ. Tálọ́bà tí kìí ìyá ni. Àlá àlá. Alájì MC Olúọmọ gbogbo lé. Àti ìránṣẹ́ òde ẹ̀ṣin. Olúwa. Sẹ́yìn àmọ́sílẹ̀ Àkí Alhaji wa Muslimuddin Akínsànyà MC Olúọmọ gbogbo ayé à ń kí wọlé wọn àti gbogbo àwọn tí wọ́n jọ wọlé lápapọ̀. Ọlọ́run kó wọlé àlùbáríkà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Alhaji wa Muslimuddin, ọba tó ní kí ẹ apèyìn ẹ sì dá Ọlọ́run lóhùn lára wa. Ẹ wọ́n bá ti kéré, wọ́n sì dá ọ lóhùn. Gbogbo gbàtẹ́ yìí náà bá ti ní ìdí Ọlọ́run ní disappoint yín.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Bàbá Alhaji wa Muslimuddin, èrò pọ̀ tá Ọlọ́run ní yóò ṣẹlẹ̀ yín lórí. Ẹ bá ṣe àmín ọ̀fẹ́ Alhaji dáadáa.
Àmín. Àmín.
Ẹ bá ṣe àmín ọ̀fẹ́ Alhaji.
Àmín.
Èrò pọ̀ tá Ọlọ́run ní yóò ṣẹlẹ̀ yín lórí.
Àmín.
Wala masha Allah la quwwata.
Illa billahi al-azim.
À ń dá ọpẹ́ lọ́wọ́ náà ní bàbá wa àgbà Alhaji wa Muslimuddin MC Olúọmọ ni wọ́n wọlé. A fẹ́ lọ síbi kí a gbọ́ wá sí. Wọ́n ṣe wá sí fún wa. Àwọn àlùfáà wa náà ti ní táìmù, wọ́n ti mọ bó ṣe rí. Àmọ́ síwájú bẹ́ẹ̀, ọ̀gá ẹ wá kí Alhaji wa Muslimuddin. Ẹ wá bá ń kí wọn dáadáa. Ẹ kí wọn bẹ́ẹ̀ tí máa ń kí wọn lórí rédíò Lagos. Alhaji wa Lukman Sugar wọn ni wọ́n kí Alhaji wa Muslimuddin MC Olúọmọ. Ọlọ́run kó má ba ìbàjẹ́ mọ́ yín lọ́wọ́.
Àmín.
Wala hawla wala quwwata.
Illa billah.
Ẹ jẹ́ kí a ṣe Ayatul Kursi Bí gbogbo àwọn ìkàlẹ̀ àwọn àfa bá a ṣe ń kí ẹni tọ́lọ́hún kí Alhaji wa Muhammad Muslihuddin Ayinde Akínsànyà MC Olúọmọ. Bí gbogbo ìkàlẹ̀ àwọn àfa ṣe ń kí Akíwálé Alhaji wa Fadilatu Sheikh ọ̀kan lọ́mọ gbogbo àgbáyé, Ọlọ́run ní bàbá ṣe yẹ o. Ní àpanupọ̀ gbogbo àwọn àfa, a ṣe Ayatul Kursi kan, a ṣe làkọ́díyà kan, a sì ṣe ní ìlàfi. Alhaji wa Muslihuddin Ayinde Akínsànyà, àfi orúkọ tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run bẹ Ọlọ́run tí òbí ẹnì kankan fi bẹ̀ẹ́ wàhálà wàsálà. Akíwọlé bàbá wa kálọ́mà, àforúkọ Ọlọ́run àfi bẹ Ọlọ́run. Alhaji wa Àyìndé Akínsànyà, Ọlọ́run máa ń jà yín bọ́. Ẹ dákun, gbogbo abiyamọ tó bá ṣe á ní fàlàjì, gbogbo ibi tí ìdùnnú rẹ bá wà, Ọlọ́run ò ní jábọ́.
Àmín.
Ṣe rí ẹni tó bá jẹ́ tọrẹtọrẹ, gbogbo tí bá ń jẹ́ aburú lọ́lọ́run máa ń ká kúrò lọ́nà fún gbogbo tọrẹtọrẹ. Alhaji wa Musiliu Àyìndé Akínsànyà MC, tọrẹtọrẹ ní Ọlọ́run ọlá yìí tó dùn wọ́n lọ́run jù nínú ọrẹ tẹ́ ta, Ọlọ́run má jà yín bọ́.
Àmín.
Ọlọ́run má dà yín padà sẹ́yìn.
Àmín.
Làkọ́díyàpọ̀ kan, Ayatul Kursi, làkọ́díyàpọ̀ àti nìyí lábí òun là á ṣe fún yín. Ẹ wà á gbà níyà. Alhaji wa Musiliu Àyìndé, ẹ dà níyà yín náà, sọ tẹ́ ẹ fẹ́ fọlọ́. Káwá ṣe Ayatul Kursi, káṣí làkọ́díyàpọ̀, káṣí ṣe nìyí lábí. Ọlọ́run kó wọlé abẹ́ àníyàn yìí yẹn, Ọlọ́run kó sábà mú ṣẹ.
Àmín.
Alhaji wa Àyìndé, ẹ dà níyà. Gbogbo nǹkan Ọlọ́run máa ń dànù, ọrẹ títa Ọlọ́run kì í dànù. Àfi ọlá ìtọ́rẹ yìí bẹ Ọlọ́run, Ọlọ́run ló gbé yín ṣubú.
Àmín.
Ìbàràkà kó má ṣẹlẹ̀ yín lórí.
Àmín.
Ọlá bisimilahi rahman rahim.
Àmín.
Allahu la ilaha illa huwa al-hayyul qayyum.
Àmín.
La ta'khusuhu sinatun wala nawm.
Àmín.
Lahu ma fi samawati wa ma fil ardi.
Àmín.
Man dhal ladhi yashfa'u 'indahu illa bi'iznihi.
Àmín.
Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum.
Àmín.
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض.
آمين.
ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
آمين.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
آمين. آمين. آمين.
فإن تولوا فقل حسبي الله.
آمين.
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
آمين.
بسم الله الرحمن الرحيم.
آمين.
لإيلاف قريش.
آمين.
إيلافهم رحلة الشتاء والصيف.
آمين.
فليعبدوا رب هذا البيت.
آمين.
الذي أطعمهم من جوع.
آمين.
وآمنهم من خوف.
آمين.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق الناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. نسي أقواسي.